Ẹ̀yin ènìyàn Ọlọ́run tẹ̀ ń gbọ́ wa fún lónìí, òun náà ni ìwòsàn. Ìwòsàn. Ẹ bá ń sọ fún ẹni tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ yín pé Olúwa ti wò yín sàn.
Olúwa ti wò yín sàn.
Gbogbo wa la mọ̀ yìí pé ọ̀kan nínú àwọn nǹkan tó mú kí Jésù wá sáyé, òun náà ni ìwòsàn. Òun ni ìwòsàn jẹ́. Bá a dẹ̀ ṣe ń lọ ọdún 2022 kọjá lọ yìí, a nílò ìwòsàn o, a bá nílò rẹ̀ ni.
A nílò rẹ̀.
Torí pé bẹ́ẹ̀ ò ní ṣàìsàn yẹn, ẹja mú kúrò. Ṣùgbọ́n tá a bá ṣàìsàn, òróró kan bẹ ní ọwọ́ Jésù Kristi, òróró ìwòsàn ni. Tí Jésù Kristi bá ti kọjá síbẹ̀, mo sọ fún wa pé ìwòsàn ti dé nìyẹn. Ẹni tí ó bá rí òróró yẹn gbà, ó lè ṣàìsàn orí fọ́ lásán kó tibẹ̀ lọ. Ṣùgbọ́n Ọlọ́run fẹ́ lọ bàbá wa, ó fẹ́ ká àwọn tá à ń gbọ́ wa nílé ká máa fi ọkà àti ẹ̀mí bá wa lọ. Àkókò ta ní kò pọ̀ rárá, 30 ìṣẹ́jú péré ni. Dádì, ohun tí Ọlọ́run ní fún yín fún wa nírọ̀lẹ́ yìí. You are welcome, sir.
Thank you, ma. Mo kí wa pé a kú ètò. Lórúkọ Jésù, nínú ètò tòní, a ó tún rí ọwọ́ Ọlọ́run yàtọ̀. Ògo rẹ̀ yóò fara hàn nínú ayé wa. Ọlọ́run ìwòsàn yóò nawọ́ ìwòsàn sínú ayé wa, nínú àgọ́ ara wa. Bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo àjàkálẹ̀ àrùn tí ó mọ káàkiri ní ọdún yìí kò ní jẹ́ ìpín wa o. Mo kí wa pé a kú àbọ̀ sórí ètò yìí. Òun náà ń gbéyẹ̀wò lónìí, òun náà ni wíwá Ọlọ́run fún ìwòsàn látòkè wá. Wíwá Ọlọ́run fún ìwòsàn láti òkè wá. Mo fẹ́ ká ka ìwé Matthew orí 9 ẹsẹ̀ 35. Matthew 9:35.
Jésù sì rìn ní gbogbo ìlú ńlá
Jésù sì rìn sí gbogbo ìlú ńlá àti ìletò.
àti ìletò.
Ẹ̀rí nǹkan báwọn, bó ṣe ń lọ sí ìlú ńlá náà ni tó ń lọ sí ìletò. Ìyẹn ni pé Jésù wà fún gbogbo èèyàn wa, àtàwọn tó wà nígboro, àtàwọn tó wà ní ìletò. Ibikíbi tí wọn náà bá wà tó ti ń gbọ́ ohùn mi lónìí, tó ń gbóhùn Ọlọ́run, ìbáà ṣe ìletò ni, ìbáà ṣe ìgboro ni, ó rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Nígbà tó wá rìn, kí ló wá ń ṣẹlẹ̀?
Ó ń kọ́ nínú sínágọ́gù wọn.
Nọ́mbà wá, wọ́n ní ń kọ́ni nínú sínágọ́gù wọn. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ mẹ́yẹn o. Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì fáwọn ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ á mú lọ́kùnkúndùn. Ara tí Jésù wá ṣe láyé, iṣẹ́ ìránṣẹ́ mẹ́ta ló gbárùkù jù sí. Nọ́mbà one, ń kọ́yàn. Then number two, ó ń ṣe ìwòsàn. Then number three, ó ń preach. Ìyẹn ni pé ó ń wàásù káàkiri. So nǹkan mẹ́ta yẹn ni Jésù gbájúmọ́. Yes.
Ó sì ń wàásù ìhìnrere ìjọba.
Ó ń wàásù ìyìnrere ìjọba.
Ó sì ń ṣe ìwòsàn àrùn àti gbogbo àìsàn ní ara àwọn ènìyàn.
Lórúkọ Jésù, nǹkan mẹ́ta tí Jésù wá ṣe yẹn yóò wá sí ìmúṣẹ lórí ayé tiwa náà.
Àmín.
Ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run òní nọ́mbà one tí Jésù mú ní ọ̀kọ̀ọ̀kan náà. Tó bá ti wá kọ́ wọn ní ẹ̀kọ́ yẹn tán, ohun tó wá ṣe ni pé àwọn tó bá nílò ìwòsàn á wò wọ́n sàn. Lórúkọ Jésù, ìwọ tó ń gbọ́ mi lónìí, ó rí ìwòsàn.
Àmín.
Nínú àgọ́ ara rẹ, ó rí ìwòsàn.
Àmín.
Nínú ọpọlọ, nínú ojú, nínú apá, nínú ẹsẹ̀, nínú ìfun, nínú ẹ̀dọ̀, nínú kíndìnrín.
The name of Amen.
Lórúkọ Jésù, gba ìwòsàn. Ohun tí Jésù wá ṣe láyé nìyẹn. Kí ni ìdí tá a fi nílò ìwòsàn gan-an? Ẹ rí i pé inú ayé tá a wà, àìsàn pọ̀, àbá àìsàn pọ̀?
Ọ̀pọ̀ o.
Àìsàn pọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Àwọn èèyàn sì ná ilé ìwòsàn. Gbogbo aládùúà ò ní dẹran àjẹ́ lọ́wọ́ àwọn oníṣègùn.
Àmín. Jésù Kristi.
Bí ilé ìwòsàn ìjọba ti ń kún, bẹ́ẹ̀ náà ni ilé ìwòsàn aládàáni náà ń kún. Àwọn oníbílẹ̀ náà rẹpẹtẹ ni, tí wọ́n sì ń gba owó ribiribi lọ́wọ́ àwọn èèyàn. Ètò ìṣẹ̀ tó wá yà ní lẹ́nu jù ni pé àwọn wòlíì èké tí wá kún tàbá ẹ̀, tí wọ́n ń ta òróró ìwòsàn. Tó sì jẹ́ pé òróró yẹn, ọ̀pọ̀ ìgbà tẹ́ bá wò dáadáa, òróró India ni. Òróró India ni. Lórúkọ Jésù, ò ní dẹran àjẹ́ lọ́wọ́.
Àmín Jésù Kristi.
Àwọn míì ń ta débi pé ₦50,000 òróró kan, ₦10,000 òróró kan. Ẹ sì mọ̀ pé ohunkóhun tí Sátánì bá ti fún èèyàn, tó bá fún èèyàn ní nǹkan kan, mẹ́wàá ní ìgbà padà. So Jésù ó mọ̀ pa nílò ìwòsàn, Ọlọ́run wọ́n mọ̀ pa nílò ìwòsàn. Kí ló fa ìsàn sínú ayé gan láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Tá a bá wo inú ìwé Genesis orí 3, ibẹ̀ ni Ádámù àti Éfà tí wọ́n ti ṣàìgbọràn. Ọlọ́run ní kí wọn ò gbọ́dọ̀ jẹ àwọn èso kan. Ẹ máa jẹ yìí, ẹ máa jẹ léyìí, ṣùgbọ́n èso igi ìmọ̀ àti búburú ẹ má jẹ o. Àìgbọràn tí wọ́n ṣe yẹn Òun ló fa ìsàn, òun ló fa ikú. Tàbí àìsàn náà ló fa ikú.
Bẹ́ẹ̀ni.
So àìgbọràn Ádámù àti Éfà òun ló fa ẹ̀ṣẹ̀ sínú ayé tá a wà yìí. Ẹ̀ṣẹ̀ lórúkọ Jésù, mo gbàdúrà ẹ̀mí ìgbọràn lọ́dún yìí, Ọlọ́run ó gbé wọ̀ ọ́.
Àmín.
Ohun tí ó yẹ kó jẹ má jẹ. Tí ó bá yẹ kó jẹ, tó bá mọ̀ pé yóò pàgọ́ ara rẹ lá, kì í ṣe gbogbo nǹkan lọmọ Ọlọ́run lè jẹ, kì í ṣe gbogbo nǹkan lèèyàn lè jẹ. Èèwọ̀ máa ń wà fún èèyàn nígbà míì. Ẹ rí i pé Sámsónì, nígbà Ọlọ́run pè é, Ọlọ́run ní kò gbọdọ̀ jẹ àwọn nǹkan kan. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ó ní kò gbọdọ̀ mu àwọn nǹkan kan. So àwọn míì ń bẹ tó jẹ́ pé n tí wọ́n ń jẹ gan-an òun ló ń fa àìsàn sí àgọ́ ara wọn. Lọ́dún yìí ọmọ ní sì jẹ́ o.
Àmín.
Gbogbo oúnjẹ tó jẹ kò ní gbọ́wọ́ òdì lára rẹ.
Àmín.
So àìsàn wọnú ayé nípa àìgbọràn Ádámù àti Éfà. Ìwọ náà dákun mọ́ bì ọ́ lọ́dún ìgbọràn. Ohun tí dókítà bá ní ọmọ jẹ, mọ́ ṣe kí ni o, mọ́ jẹ. Àwọn nǹkan kan bẹ tẹ́yìn bá ti ń dàgbà díẹ̀ díẹ̀ tó yẹ kéèyàn sá fún, tó yẹ pé kò bá àgọ́ ara mu mọ́. Ká tó máa mutí, ká máa jẹ ṣúgà àjẹjù. Lórúkọ Jésù, ó ní dẹran àjọ lọ́wọ́ àwọn oníṣègùn.
Àmín.
Nígbà tí àìsàn ti wọnú ayé lóríṣiríṣi, mo fẹ́ sọ fún yín pé Ọlọ́run náà ní ète fún ọmọ èèyàn náà láti wò wá sàn. Òun ẹ̀ka wo lóòwe Ẹ́kísódù tó láwọn ọmọ Ísírẹ́lì nígbà wọ́n jáde kúrò nílẹ̀ Íjíbítì, Ọlọ́run ṣe ìlérí kan fún wọn. Ìwé Ẹ́kísódù orí 15 ẹsẹ̀ 26, Exodus chapter 15 verse 26.
Ó sì wí pé, bí ìwọ bá lè tẹ́tí sílẹ̀ gidigidi.
Ó sì wí pé, Ẹ rí i pé chapter 15 yẹn, oní ẹ ti kọ orin tí wọ́n kọ ńgbà tí wọ́n jáde ní orin ìṣẹ́gun, tí wọ́n jáde ní inú òkun pupa. Ọlọ́run á bá wọn sọ̀rọ̀ yìí pé ẹ̀yin ọmọ mi o, ẹ̀yin àyànfẹ́ mi, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, tó o bá lè farabalẹ̀ gbọ́n tí mò ń sọ fún ọ, ẹ̀mí ìgbọràn Ọlọ́run gbé wọ̀wọ́ náà.
Àmín.
Ẹ̀hẹ́n. Ẹ máa kà lọ.
Tẹ́tí sílẹ̀ gidigidi sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Ó tó bá tẹ́tí sílẹ̀ gidigidi sí ohùn Olúwa Ọlọ́run rẹ.
Tí o bá sì ṣe èyí tí ó tọ́ ní ojú rẹ̀.
Tó o bá ṣe èyí tó tọ́ ní ojú rẹ̀.
Tí ìwọ bá sì fetí sí òfin rẹ̀.
Lórúkọ Jésù, àìgbọràn ní pa wá o.
Àmín.
Ìgbọràn ṣe pàtàkì o. Yes.
Tí ìwọ bá sì pa gbogbo àṣẹ rẹ̀ mọ́.
Tó o bá pa gbogbo àṣẹ rẹ̀ mọ́.
Èmi kì yóò fi ọ̀kan nínú àrùn wọ̀nyí.
Ṣé ẹ gbọ́ báyìí? Ó ní ọ̀kan nínú àwọn àrùn tó ń fi kàn wọ́n ará Íjíbítì, òun ò ní fi kàn án. Àrùn tí ń ṣe àwọn ọmọ ayé kò ní ṣe ìwọ ọmọ Ọlọ́run.
Àmín. Àmín.
Kò ní ṣe ìwọ àyànfẹ́ Ọlọ́run.
Àmín.
Àwọn èèyàn àìsàn pọ̀ láyé gan. Àìsàn pọ̀ láyé gan. Tá a bá wo Deuteronomy chapter 28, tẹ́ ẹ bá wò láti verses 1 to 14, ìbùkún ló wà ńbẹ̀. Gbọ́dọ̀ bá wò láti verses 15 to 67, ègún ló wà ńbẹ̀.
Ègún ni o.
Ìgbà tá a bá wò dáadáa, tẹ́ ẹ bá analyse ẹ̀, tẹ́ ẹ bá pín, ẹ rí i pé ìsọ̀rí àìsàn 39 ló wà ńbẹ̀. Ìsọ̀rí àrùn 39 ló wà ńbẹ̀. Gbogbo àìsàn tí ń ṣèyàn láyé pátá, abẹ́ ìsọ̀rí yẹn ló wà. Kò bá jẹ́ pé àìsàn ọpọlọ ni o, àìsàn etí ni o, àìsàn ẹnu ni o, teyín ni o, tẹ̀dọ̀ ni o, ti kíndìnrín ni o, gbogbo àìsàn tó wà láyé pátá abẹ́ kàtígórì yẹn ni wọ́n wà.
Bá jẹ́ bẹ́ẹ̀ ni. Bá jẹ́ ṣe.
Àwa rí i pé nígbà tí Jésù wá sí ayé, ẹ rí i pé kó tó di pé ó lọ sórí àgbélébùú, ó jẹgba lọ́wọ́ àwọn ológun Róòmù, Roman soldiers. Wọ́n nà ní pàṣán 39. Ìyẹn ń sọ fún wa nípa pé àìsàn kan ó dúró fún pàṣán kan tí Jésù ṣe kíni o, tó jẹ. Wọ́n fẹ́ kẹ́ wo ìwé Ìsáyà ká tó wo ìlérí Ọlọ́run. Ìwé Ìsáyà chapter 53 verses 4 and 5. Ẹni bá dẹ̀ rí First Peter náà kó wò ó.
Lóòótọ́, ó ti rú ìbìnújẹ́ wa.
Nítòótọ́, ó ti ru ìbìnújẹ́ wa.
Ó sì gbé ìkáàánú wa lọ.
Ìyẹn ni pé gbogbo àìsàn tó wà nínú ayé pátá, Jésù ti ru gbogbo ẹ̀ lọ.
Hallelujah.
Gbogbo ìkáàánú wa, gbogbo ìrora wa, ó ti ru gbogbo ẹ̀ lọ. Ẹ sàmì dáadáa.
Àmín.
Ohun tí Jésù rù lọ kò ní padà sára tiẹ̀.
Àmín.
Kò ní padà sáyé rẹ.
Àmín.
Ìyà tí ò yẹ kó jẹ ò ní jẹ mọ́.
Àmín.
Ẹ̀hẹ́n.
Ṣùgbọ́n àwa kà á sí bí ẹni tí a nà, tí a sì lù láti ọ̀dọ̀ Ọlọ́run.
Ṣùgbọ́n àwa kà sí bí ẹni tí a nà láti lù láti Ọlọ́run ló fàyè gba lúlù yẹn, ó lè bá jẹ́ pé lúlù tá a lù ú òun ló mú àìsàn tiwa lọ. Yes.
Tí a sì pọ́n lójú.
A sì pọ́n lójú.
Ṣùgbọ́n a sá ní ọgbẹ́ nítorí ẹ̀ṣẹ̀ wa.
A sá ní ọgbẹ́ nítorí ẹ̀ṣẹ̀ wa.
A pa ní ara nítorí àìṣedéédéé wa.
Apá lára nítorí àìṣedéédéé wa.
Ìnà àlàáfíà wa wà lára rẹ̀.
Ah, mo mọ̀ láìkì yẹn. Ó ní ìnà àlàáfíà wá ṣe kí ni o?
Ó wà lára rẹ̀.
Ìyẹn ni pé bóun ṣe jẹgba yẹn, Tára ń ní kí àlàáfíà rẹ̀ kó lè bàa jẹ́ tiwa.
Kó lè jẹ́
Wà á ní ìrírí àlàáfíà.
Àmín Jésù Àmín Jésù.
Nínú àgọ́ ara rẹ̀, wà á ní ìrírí àlàáfíà. Nínú ọpọlọ, wà á ní ìrírí àlàáfíà.
Àmín Jésù Kristi.
Nínú ẹ̀dọ̀ rẹ̀, wà á ní ìrírí àlàáfíà.
Àmín Jésù Kristi.
Gbogbo ẹ̀yin tẹ̀ ní ìrírí àlàáfíà lọ́wọ́lọ́wọ́, ó yá, ẹ gba àlàáfíà.
Àmín.
Ẹni pé lọ́jọ́ tí Jésù jíǹde, tó kọ́ yọ sí àwọn ọmọ ẹ̀yìn, àwọn 10, Júdásì ti lọ, Tómásì sí láàrin wọn. Gbólóhùn ló sọ, ìwé John chapter 20 verse 20, verse 19, ó ní àlàáfíà fún yín.
Àlàáfíà fún yín.
Nígbà tó dé verse 21, ó tún ní àlàáfíà fún yín. So gbólóhùn àlàáfíà yẹn òun ló rán sí àwọn ọmọ ẹ̀yìn, bí ṣe rán sí èmi àtẹ̀yìn náà lónìí. Orúkọ Jésù, nínú ọdún yìí wà ní ìrírí àlàáfíà.
Àmín.
O ní bá ìsàn ló gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín.
Ó àìsàn pọ̀ ní ayé, ṣùgbọ́n Jésù nípa ìná rẹ̀ àti mú wa lára. Ẹ tó wo First Peter chapter 2 verse 24. Àwọn ìlérí Ọlọ́run ni, torí pé bá a ṣe ń wo ojú Ọlọ́run ní ọdún yìí, ìlérí yẹn ló dùn ó lé lórí. Tí orí bá yọjú, bí inú run bá yọjú, kì í ṣe pé Sátánì ò ní mú wá o. Sátánì ó máa ta ọfà yẹn, èṣù ó máa ta ọfà yẹn, ṣùgbọ́n tó bá ti wá báyìí, ọ̀rọ̀ Ọlọ́run ló fi kojú ẹ̀.
Ẹni tí òun tìkára rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa
Ẹni tí òun tìkára rẹ̀ ó fi ara rẹ̀ rú ẹ̀ṣẹ̀ wa lórí igi pé kí àwa ó lè di òkú Yes.
lórí igi pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì lè di àyè sí òdodo nípa ìnà ẹni tí a mú yín lára dá.
Yes. Nípa ìná ẹni tá a ṣe kí ni o?
A mú yín lára.
Ẹni pé kò sọ pé tá a mú yín lára dá, ó sọ nípa tó ti ṣẹlẹ̀, past participle, past tense, nípa ìnà ẹni tí a mú wa lára dá. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi lórí akéte àìsàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ gba ìmọ̀lára dá.
Amen.
Ẹ̀yin tẹ̀ wà lọ́sípítù, ẹ gba ìmọ̀lára dá.
Amen.
Ìwọ tí àìsàn kan yọ lẹ́nu lẹ́kọ̀ọ́, ó ti dẹran jẹ́ lọ́wọ́ àwọn oníṣègùn, ó ti ná ọ̀dọ̀ àwọn dókítà, ó ti ní oògùn tó máa ń lò lọ́sọ̀ọ̀sẹ̀, ó ti ní oògùn tó máa ń lò lóṣooṣù.
Ah, Olúwa. In the name of Jesus.
Ọwọ́ àwọn bàtà yẹ kó máa fi jẹun, ọwọ́ fi ń ra oògùn. Bí Olúwa ti wà tí ẹ̀mí rẹ̀ wà, gba ìmọ̀láradá, gba àlàáfíà.
Amen. Amen.
Ìdè àìsàn ó jánu ayé rẹ, ó jánu ayé rẹ, ó jánu ayé rẹ.
Amen. Amen. Amen.
Bẹ́ẹ̀ ni yóò sì rí.
Amen.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ tó wo Matthew chapter 10 verse 8, then ẹni máa ní Jacob náà chapter 5 verse 14. Matthew 10:8. Nígbà tí Jésù rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ jáde, bó ṣe rán àwọn ikọ̀ rẹ̀ náà jáde, bó ṣe rán màmá àdìgbò jáde nípa ètò tí wọ́n gbé kalẹ̀ ní ọdún yìí.
Ẹ máa ṣe dídára.
Ó ní ẹ máa ṣe dídára fún àwọn ọlọ́kùnrùn.
Dídára fún àwọn ọlọ́kùnrùn. Ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́.
Gbogbo ọlọ́kùnrùn tí ń gbọ́ mi lónìí, ó yá gba dídára rẹ.
Àmín.
Ó ní ẹ máa ṣe dídára fún àwọn ọlọ́kùnrùn.
Ọlọ́kùnrùn.
Ọlọ́run fẹ́ kí ọlọ́kùnrùn wà láàrin àwọn ọmọ rẹ̀. Yes.
Ẹ sọ àwọn adẹ́tẹ̀ di mímọ́.
Ẹ sọ wọn lẹ́tẹ̀ di mímọ́.
Ẹ sì jí àwọn òkú dìde.
Ẹ jí àwọn òkú dìde.
Kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Gbogbo tó dòkú nínú ayé rẹ kó gbàgbára jíǹde.
Àmín Jésù Àmín Jésù.
Iṣẹ́ rẹ kó jí dìde. Ọpọlọ rẹ jí dìde.
Àmín Jésù.
Okòwò rẹ jí dìde.
Àmín Jésù.
Ayé rẹ jí dìde.
Àmín Jésù Kristi.
Ìfẹ́ tó ti kú nù dídè rẹ kó jí dìde báyìí.
Àmín Jésù Kristi.
Agbára jíǹde mẹ́nu Jésù. Yes.
Kí ẹ sì máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Ó ní ẹ máa lé àwọn ẹ̀mí èṣù jáde.
Ọ̀fẹ́ ni ẹ̀yin gbà á.
Ẹ wo, ṣe rí àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ lọ sí hospital, yóò defy medical solution because it has demonic backing. Kì í ṣe gbogbo àìsàn ní àwọn dókítà lè wòsàn.
Àbí tí breakthrough bá kọ́kọ́ dé
Ní wọ́n fi pè ní ìwòsàn láti kíni? Látòkè wá.
Látòkè Bẹ́ẹ̀ ni.
Látòkè wá. Àìmọye àwọn tí wọ́n gbé lọ sí hospital tí wọ́n gbé òkú wọn ní ń gbé padà torí pé it has spiritual undertone.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ṣe gbogbo test, wọn ní rí.
Wọn ò ní rí kankan, wọn ò ní rí kankan. Lórúkọ Jésù, àìsàn tí ò gbóògùn, ayé ò ní fi kàn ọ́.
Àmín Jésù.
Ẹ̀dùn ò ní dùn ọ́.
Àmín Jésù.
Ò ní rógun cancer.
Àmín o Jésù.
Cancer of the breast will not be your portion.
Àmín lórúkọ Jésù.
Tuberculosis will not be your portion.
Àmín lórúkọ Jésù.
In the name of Jesus Christ.
Àmín Jésù.
If you are suffering from any of these diseases, I prophesy into your life, receive your healing in Jesus' name.
Amen.
You are healed. You are delivered. In the name of